On Facebook, YouTube, TikTok, and tuning in. God bless you. Jehovah in His infinite mercy you all. Thank you for coming in. God bless you. Welcome on board. Ẹ káàárọ̀, ẹ káàsán, wherever you are going to be watching me from, I want to appreciate you all for tuning in, for watching me. God bless you. Mi ní wá yín tì lórúkọ Jésù. As everybody can see, TikTok, Instagram, and Facebook, you cannot see my topic, but I will quickly tell you my topic. My topic says on Facebook that let's discuss Baba's petition, which Elegushi sent to him. We are going to discuss that. We are going to discuss about Iyabo Ojo's update. We are going to discuss about Agbala Gabriel with Muideen. And we are going to discuss about what again? Yeah, I think that's it. And the Apokojaye groups, we are going to talk about them. So that is the reason I've come online this morning. I would have come yesterday, but I thought I should give the, but since Baba has a platform now, we should give Baba the privilege to come out to talk first. Then we will take it up from there. Am I communicating? And as I was waiting for Baba, updating you, lovely vegetable soup, ẹ̀fọ́ rírò. Then to make the video and go back to eat. But unfortunately, Baba take time. Ebi dẹ̀ ti ń pè mí, iyán dẹ̀ ni mo fẹ́ jẹ. Mo dẹ̀ wò pé kí n tó ṣe before I finish doing the live stream, ebi á ti máa pa mí. So I thought, let me go and eat. After eating, ó rẹ̀ mí bí ẹni tó nà ń gini. So I just had to go and sleep because tí n bá ní kí n force ara mi wá ṣe show bẹ́ẹ̀ yẹn, I'm not gonna give you that vibes. Ṣé you understand? So that was what happened. I wanted to come out later, but I thought, no, ara ò kí ń ṣòkúta, let me just rest. I will come out this morning. So that is why you are seeing me this morning. Good morning, everyone. Welcome on board. How was your night? God bless you all. I appreciate you all. To everybody supporting this man, trying to make justice prevail, I say thank you to you all. It is only Jehovah that can reward you all. Your phone calls, your tenants, it goes a long way. If not for God and you all, probably. So I want to say a very big thank you to every our one page. I want to assure you all watching me this morning that our go in vain in Jesus' mighty name. I can assure you that. Ọlọ́run dúró níbi ìbá our effort. Thank you, thank you all so very much. Thank you. Jehovah will reward you. Posterity will be kind to you all. Ẹ ní gbé nǹkan kan because if not for you all, if not for you all, Mohbad's father, he would have lost hope. But Ọlọ́run tí ò sí ní ìdí ìkà, Ọlọ́run tí ò sí níbi ìbàjẹ́, he said no, he's gonna get it for us. And Jehovah will give us that strength to keep pushing, to keep moving until we get that justice we desperately crave for. It can be frustrating, it can be depressing, and it can be history is going to be made with this Mohbad justice for Mohbad. It has never happened before. It's going to be a long and lengthy journey and a bumpy one, I've told you all. So we have to manage it till we get justice. Am I communicating? Thank you so much. Yeah, without much ado, without wasting your time. I'm sorry.
Bẹ́ẹ̀ ni o, bóyá ìwọ náà ti ń gbò bí àti ralẹ̀ kọ́lé sí agbègbè tó dùn wò, tó fi ní lọ́kàn balẹ̀, tàbí o tún ronú okòwò tó o lè ṣe tí yóò fún ọ ní èrè rẹpẹtẹ láàrin àsìkò péréte. Tó bá rí bẹ́ẹ̀, Ẹlẹ́sẹ̀ kan Ìbẹ̀jú Lẹ́kí, Queens Estate, Ẹlẹ́sẹ̀ kan Ìbẹ̀jú Lẹ́kí, Livon AIO Estate, Àgbáwọ̀ Ìkòròdú, Livon AIO níkọjá Dangote Refinery, Siriwó Ìbẹ̀jú Lẹ́kí. Sínú ríra ilẹ̀ ní Livon One Neighborhood Estate àti Queen Estate ní Lẹ́kí Traditional Airport Proposal Beachwood Estate tí kò jìnnà sí Òmù Resort Bógijẹ. Àǹfààní wà fáwọn tó bá fẹ́ máa sá díẹ̀ díẹ̀. Àgbáwọ̀ Ìkòròdú ó ní géètì àbáwọlé pẹ̀lú. Kí ni ìwọ náà tún dúró dè? Ìwọ náà dìde lónìí kó wá ra èyíkéyìí nínú ilẹ̀ wa tó wà ní Neighborhood Estate, Ẹlẹ́sẹ̀ kan Ìbẹ̀jú Lẹ́kí, Queens Estate, Ẹlẹ́sẹ̀ kan Ìbẹ̀jú Lẹ́kí, Livon AIO Estate, Àgbọ̀wà Ìkòròdú àti Livon AIO níkọjá Dangote Refinery.
City 1, Ìbẹ̀jú Lẹ́kí nílùú Èkó. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, bóyá o fẹ́ forúkọ sílẹ̀ tàbí o fẹ́ sanwó wọlé, o lè pè tàbí kó WhatsApp sórí 09093222999. Ẹ kàn sí Bukky Jesse lórí +447873 tàbí kẹ́ kàn sí wẹ́bsáìtì wa www.liveonreality.com. Jẹ́ kí àlá rẹ wá sí ìmúṣẹ nípa dídókòwò pẹ̀lú ilé-iṣẹ́ Live On Estate. Kò sì ní kábàámọ̀.
Yeah, thank you so much. As I'm always telling you, patronize us and you will see that we are not, this is a no scam zone. Like one woman called me yesterday. She bought 3 plots of land in Ikorodu. She had already paid 4 million. You know, the Ikorodu land is 2 million each. She had already paid 4 million. Me, I've already paid 4 million. I'm left with 2 million, which I'm going to be paying in real estate. And I said, thank you so much. So, you know, people are buying because of the trust and integrity they've known me with since all these years. So if you need a landed property in Nigeria, Lekki or Agbowa Ikorodu to be precise, please do not be scared, do not be afraid. The C of O and every details of the land to go and check. You cannot even send a member of your family. Am I communicating? To go and check everything before you make any payment. That is why we are different. We don't just collect. Thank you. Yeah, am I communicating? So please patronize us. Thank you so much. God bless you. Yeah, I'm not going to waste of your time. Before I start this program, to take my time. It's here with me. Thank you. Yeah. I'm going to talk about Agbala Gabriel this morning. Am I communicating? I'm going to talk about Agbala Gabriel this morning. I don't want to mix it with Justice for Mohbad. So let us say that and move it out of the way. Am I communicating? Yeah. I saw a viral video. Everybody that knows anything, all I know is he came to social. That is not the bone of contention. The bone of contention is that when I started watching him, am I communicating? When I started watching Agbala Gabriel, go on my page on Facebook and check it, please. I cannot be giving you now because I'm in the middle of something, please. A lot of people know about my story, which I'm not going to be talking about this morning. Yeah? But when I saw Agbala Gabriel, when I saw his own way of pastoring people, I thought that was his calling. Am I communicating? So I never followed him. I never watched him anyway, because 99% of them, they are scammers. I'm telling you from the bottom of my heart. I'm telling you for free. Yeah? I haven't said that. When he brought Iya Ibeji personally, I supported with my little money. Èmi náà that after the Iya Ibeji Obaraile, I supported few of his clients. I'm talking about that. Can you be patient for me? When I'm talking about something, a different topic, before going into Mohbad's case, be patient for me. If my internet is very, very good, I'm using the best. Am I communicating? But having said that, just refresh and move away from where you are. So as I was saying, when I'm talking, when I'm here to give you information, please don't tell me, talk about Mohbad, please. As I have told you, I don't just become a blogger in one night. Am I communicating? I didn't just wake up and become a blogger. I beg me. I didn't just wake up to become a blogger within 24 hours for past years. Since 2008, 2007, to be precise. You can check it out. And if you want to argue with me, I will put out my old videos. Am I communicating? So when I'm talking about topics, compared to many people, it is not Justice for Mohbad that brought me into limelight. Get that into your dumb skulls. It is not Justice for Mohbad that brought me into limelight. Go and check it out with many of Facebook followers that have been following me, brought me into limelight. And it is not Justice for Mohbad. I have been on social media talking about issues since 2007, 2008. I don't want to go into that. So when you are comparing, please don't compare me with nuisance.
God bless you. Fumi Koka said, you were talking on Facebook then, the first day I watched you, lying on your bed. God bless you. Àwọn tó ti ń follow me tipẹ́ nìyẹn. So when I'm coming out to talk about a topic, we are talking about Iyabo Ojo, and I'm talking about something, or to deviate from my topic, please, I'm begging you, don't hurry me up or don't tell me, let's talk about Mohbad. I want justice for Mohbad. Heaven bear me witness. But let me shock you. Our life does not revolve around Mohbad alone. Láti má jẹ́ kí people lose hope about getting justice. Am I communicating? So when I want to talk about something, don't be telling me, but don't come on my page to control me, please. We have to talk about everything because many people, everybody not getting. So I'm going to be talking about Agbala Gabriel first. And a big cup of tea. You go get your cup of. Now, Agbala Gabriel, when he started, I don't know him because I have been a victim of all these fake, fake from the pit of hell pastors. I'm watching. But when he brought Iya Ibeji Ọmọ Aráyé Le, I watched him and I supported in my little way. Am I communicating? After supporting, twice again, I watched him and I saw with the stories we are hearing. Am I communicating? Okay, somebody said because of the data. Okay, I will be fast. I've been giving data away. Probably toward the end of the month. I too much give away data lórí Instagram, TikTok. You know, I must give away data. Ẹ má bínú. Ọlọ́run á pọ́n yín lé. I know you want to watch me. God bless you. Ẹ má bínú. Ṣé ń gbọ́? Now, he brought this guy. The guy was called Muhyiddin. I stopped watching him after Iya Ibeji Ọmọ Aráyé Le and two other people because I saw some time ago to talk about him that he is a scam. Am I communicating? I have my reasons for that, which I'm not going to be talking again about that. And I left it like that. But to my surprise, I saw a video yesterday. Mo tiẹ̀ tí ń sùn lọ ṣe pé mo sọ fún yín pé I ate pounded yam and I was sleeping. So after urinating, I came back. I picked my tablet to see what is happening. Am I communicating? I saw this video. I'm going to show you that video. Then I will talk about it. Now, I don't watch Muhyiddin. I don't know him. I don't know when Muhyiddin came online. The only time I watched Muhyiddin was when people said they've donated to Agbala Gabriel. And Agbala Gabriel come online again that he wants to have a wedding, that people should donate for him. Ipe eyín ẹ̀ yọ, ipe kan dáwọ́ eyín fún ibẹ̀ nínú ti bí mi pé what the F? Ipe ṣé wèrè lẹ pé àwọn èèyàn ni. TikTok is gone. Hey, hold on, ká ṣe TikTok. My internet is not frozen. Internet is very good. There's nothing wrong with my camera, but TikTok is gone down. But we start again. Don't worry. TikTok ti wálẹ̀. Yeah. It says everything is okay with my. I don't know what is happening. TikTok is come down, but yeah, let's wait for TikTok. Yeah. Yeah. Yeah, I'm so sorry. TikTok has been flagged. So we are starting all over again. So please kindly wait, be patient for TikTok. Yeah. Thank you so much. Yeah. TikTok was flagged, so we have to wait again, please. Be patient, please. Yeah, please. Facebook, kindly share this video and may God bless you as you share it. Yeah. I'm sorry, all TikTok has been flagged, so we are waiting for TikTok to come online because it may go time to move waste. We have a lot to talk about, please. Yeah, TikTok went off. We have come back. A ti padà wá. Yeah. I will wait about 100. I will start again. Yeah, I've seen it. Joke, I've seen it. Yeah. We are waiting for people to come online. We are going to start again. When we are 100, we start again. Yeah. Yeah. When we are 100 on TikTok, we start again. Please bear with me. God bless you all. Yeah. Yeah. TikTok has been flagged. So please bear with me. Ṣé ti gbọ́?
Please. You know, we are always, please bear with me. Yeah. So as I was saying, ṣé ń gbọ́ mi, so I don't know Muyideen, but when Muyideen's case is back, TikTok is back. Ajoke, TikTok is back. Ayoka, TikTok is back. Yeah. Now, as I was saying, I don't know Muyideen because I don't watch him again. As I have said, the internet is not frozen. Please refresh your page and move away a bit from where you are. The internet is perfectly okay. Yeah, YouTube, I'm talking to YouTubers. That yeah. So I don't know Muyideen. The only time I came across Muyideen was when Agbala Gabriel had built a house for Muyideen. He had established Muyideen. He now bought a wife that Muyideen wanted to marry. People should pay for their wedding. I am not against that as well. But what I was against was he now brought Muyideen again, that Muyideen's teeth is out like my own teeth.
Abọ́lẹ̀ tó ń rùn ní Bódìjà.
Ẹ má bínú. Am I communicating? He brought Muyideen that Muyideen's teeth is out like my teeth. That Muyideen wants to fix a teeth. Just want it. That was when I was really angry. I was so angry to my bone marrow. That was when I was really angry with Agbala Gabriel. That was when I made that show to tell Agbala Gabriel, people that are contributing, they are not fools. They are just good Nigerians. Nigerians like to support, to help each other. So don't take their being nice for granted. Don't take their good heart for granted. I came out online then, to tell Agbala Gabriel to stop advantage of people. Wọ́n kọ́lé fún Muyideen, wọ́n gba ṣọ́ọ̀bù fún Muyideen, ó tún wọ́n ṣe wedding fún Muyideen. Ṣé ń gbọ́? Ó tún wá gbé Muyideen síta pé kán gba eyín fún. That was when I was not watching and I did not talk about him again. Because kò kàn mí, ẹni tó bá rí gbá kan gbá. Because when we are trying to liberate you, to bring you out of ìgbèkùn, because I was once a victim. I will not talk about it if I have never been a victim. But when I'm telling you and you think you want to support those fake from the pit of hell pastors to come online to scam people, I'm not going to talk about it a lot. Am I communicating? Now, after seeing all what Agbala Gabriel had done for Muyideen, I saw this yesterday. Mumbo, I will show you now. Mumbo, hold on.
Abọ́lẹ̀ tó ń rùn ní Bódìjà ni.
Àgbàlá Gabriel náà ló tó sọ mí da alábàárù padà.
Kí ló dé? Kí lẹ ṣe fún?
Ní ìfẹ́.
Kí ló wá ṣẹlẹ̀? Ẹ́ ṣé àwọn bọ̀dá Muyideen ni?
Ìmọ̀tara ẹni nìkan ló
Bọ̀dá Muyideen ni.
ìmọ̀tara ẹni
Ẹ dágbà.
nìkan.
Ẹ
Àǹjẹ́ àfi ajẹmọ́fìà ló ti rí olóko ìdí ọ̀pẹ o.
ẹ
Àfi ajẹmọ́fìà ló Ó ti gbàyàwó náà mi.
Ẹ̀gbọ́n, irọ́ lẹ pa.
ah
Irọ́ lẹ pa. Ẹni ó kọ́lé fún yín.
Àwọn kò ti gbẹ́sẹ̀ lé ilé tó kọ́.
Wà lẹ́ àjọ débẹ̀.
Bọ̀dá Muyideen, ṣé lóòótọ́?
Lọ́wọ́ rẹ̀ ní ìwé ilé wà, ìwé ilẹ̀ wà.
Bọ̀dá dákun bá fídíò bọ̀dá yìí dáadáa.
Ẹ náà fídíò
Fídíò mi.
Now, God bless you all.
Abọ́lẹ̀ tó ń rùn ní Bódìjà ni.
Now, this is not my problem. Ṣé ń gbọ́ mi? Ó ti Agbala Gabriel had already established Muyideen. Muyideen was living fine with his wife. The wife Agbala Gabriel brought to him as well. I don't know them. I don't know anything about them. Am I communicating? But do you know my problem? I'm told the wife had come out. But you know why I'm coming out today? I've decided I'm not going to intervene. But you know why I'm interfering? Because many of the commenters, they are commenting nonsense. That is where my problem lies. Ṣé rí nǹkan tó ṣe bọ̀bọ̀ yìí, it is none of my business. Ẹ̀yin lè rí nǹkan fowó ṣe. Tẹ fún pé ẹ fẹ́ máa support àwọn tí ò ṣe support. Why I have to come out is the comments people are leaving is really annoying. If you are not sharing this video, I don't know what you want to share. Am I communicating? Because I'm talking about your pastor.
Because I'm talking about your pastor. That is how it should be. There will be a time I will not talk about something that is going to work for you. I will not talk about something you are going to support. Ibi tó ti ń sọ pé I'm neutral nìyẹn. I don't care. Mo ti sọ fún ẹ, ò bá jọmọ ìyá mi, ò bá jọmọ bàbá mi. I say it as it is, without missing words, without caring about what people will say. Am I communicating? So that is it. Now, the problem I'm having is that the guy is lying on Agbala Gabriel, that Agbala Gabriel, that this guy used the money Agbala Gabriel gave him and established him with to play, kí lẹ máa pè náà, Bàbá Ìjẹ̀bú, tẹ́tẹ́, kí lẹ máa pè tẹ́tẹ́ lóyìnbó, to use for betting. That is where my problem is with Agbala Gabriel and with many of these Nigerian pastors. That is why I say that many of all these things they do is arranged. Am I communicating? Now, what I'm now saying is that before Agbala Gabriel went on the street to bring this guy, ṣé wọn didn't they check him out? Àbí kò yé yín? They said this boy, this guy, he gambles a lot. He used the money for the shop and everything to gamble. I'm now asking many of these Nigerian pastors, especially Yoruba pastors, you all should go on YouTube, go and Google Pastor Tony Rapu. Pastor Tony Rapu does exactly what many of these pastors. That is where my problem lies. Agbala Gabriel that went to pick this guy from the street, he knows he's a gambler. He knows he has mental problem. Am I communicating? You all fighting for Agbala Gabriel. Ṣé Agbala Gabriel, ṣé kò ṣe visibility study ni? They just want to bring those guys from out there to come and scam innocent Nigerians with good hearts. Instead of Agbala Gabriel building that house for him, giving him a shop and a wife, a gambler will always be a gambler. It only takes the grace of God to take the gambling act out of a gambler. Agbala Gabriel, you call yourself a pastor. Ẹ ṣe kọ́kọ́ mú gambling tó ń gamble yẹn, kẹ́ kọ́kọ́ mú kúrò nú ẹ̀. The money you spend to build the house, if not because you want to gain from that house, you want to gain from everything, rehabilitate him. Kọ́kọ́kọ́ mú ojú ẹ̀ kúrò nú nǹkan tó ń ṣe yẹn. Come rehabilitated, because this boy Muyideen is deep into that gambling. And you just want to pick him out of the street. The same thing happened to Gabriel. Do you all remember? That guy, Wòlíì olè yẹn, he brought him. Bó tẹ̀ jẹ́ pé Àgbàlá Gabriel later told us that it was an arranged thing, that every money Gabriel went back. Now, they saw Gabriel, we decided to help Gabriel. Wọ́n ralẹ̀ fún Gabriel, wọ́n kọ́lé fún. But just because ojú Gabriel ti wà nínú Oṣòdì yẹn kó máa tọrọ owó. I am not fighting Agbala Gabriel now for anything he had done. I have not listened to his excuse for putting Muyideen in this condition again. But my problem is you just want to pick people from the street. Ó dàbí one of these content creators 3 days ago. You have to try to bring that aṣẹ́wó out of there. Am I communicating? Agbala Gabriel, before bringing this guy to people to help, Agbala Gabriel knows his condition. Agbala Gabriel knows his problem. Am I communicating? Àtijọ́ tí mo ti ń wo bọ̀bọ́ yẹn, mo mọ̀ pé something is not right with the guy. Am I communicating? Instead of that money, Agbala Gabriel went to pick this guy from the street. You started building house for him. You started getting him a shop. You started getting him a wife. Somebody that is still into gambling. Now everything you gave to him, he had gambled with it and he came back on the street. He will always come back. This is where I have problem with Agbala Gabriel. He will always come back on the street because the first thing he's supposed to do is not doing it, which is rehabilitation. Pastor Tony Rapu will always rehabilitate them. Ẹ lọ wo page Pastor Tony Rapu, Station Center. They spend a lot of money to rehabilitate them. After rehabilitating them, you know what? From people that Pastor Tony Rapu had bring from the street that he has rehabilitated. Am I communicating? We have seen a pastor in them. Àti rí ẹni tó ní company nínú wọn. After he rehabilitates them, he will now set them up. That is how it's supposed to be.
I think Agbala Gabriel is a bit educated. It's not about coming online to beg for money from people. Look at millions people spent on Muyideen. At the end of the day, he went back on the streets. Now look at how he's tarnishing Agbala Gabriel's name. Mo mọ̀ pé Agbala Gabriel too has his own. No, I'm not covering up for him. Oh. I just don't want to talk about it. Am I communicating? Look at what he's saying. Agbala Gabriel build the house. Kò fi wé ilé sílẹ̀ fóun, kò ṣe nǹkan kan fóun. An ungrateful person, and I'm not going to call them an ungrateful person because it's into that street, and Agbala Gabriel refused to take that street off his eyes before setting him up. He will see Agbala Gabriel as a wicked person. He will see Agbala Gabriel as, am I communicating? Rehabilitate these people first. Ẹ má wà fún wọn máa tọrọ owó. Ẹ má wà fún wọn máa. You don't bring people and come and beg, come and steal from us because you want to use them. Agbala Gabriel, I need to hear from you. Once upon that is damage control. Agbala, ẹ má gbàgbé pé Agbala Gabriel brought that wife for Muyideen. And remember, Agbala Gabriel is still feeling that woman. So he will definitely say what he wants him to say. I have been a they plan with them, I'm telling you. Àṣírí dẹ̀ yìí máa tú. Now, Muyideen son has happened. You all are covering up. Muyideen fowó mu gbaná ni, ó fowó gamble ni, mo ń béèrè lọ́wọ́ yín ni. Why tí Agbala Gabriel tí ò rehabilitate ẹ̀ kó tó set ẹ̀ up? Ẹ wo gbogbo owó yẹn. Let them go and give that money to a responsible person. Interest àti gorí ẹ̀ náà. Gbogbo àwọn tó ń dáwó ẹ encourage wọn now. You are not encouraging people supporting you, Agbala Gabriel. Do you think we still people still they still to support you? Àbẹ̀rẹ̀ bógún òfò tí gbogbo yín lò òun ló ń ṣiṣẹ́. It is not your juju o. We just have good-hearted Nigerians that they refuse to see people suffer. And many of you, you live on that advantage on people. You take advantage of that. Agbala Gabriel, go and do the needful. If you want to help anybody, make sure they are perfectly okay. If you want to bring them from the street, we are kò sẹ́ni tó ní kẹ́ má jẹ àjẹpá ní kẹ́ má jẹ. Look at this guy on the street again now. We did not see any house. We did not see any paper. I told you all then that pé tágbàlá Gabriel láti kọ́lé fún wọn, orúkọ ẹ̀ ló fi ń kọ́lé, orúkọ ẹ̀ ó kàn máa gbélé fún wọn ni. I don't want to talk about Agbala Gabriel, but please, people that are fighting for Agbala Gabriel, that Muyideen went to gamble. Ṣ'Agbala Gabriel mọ̀ pé ó ń gamble ni? Kó tó jẹ́ kí gbogbo àwọn èèyàn ná millions sórí ẹ̀. We cannot just rule out what Muyideen said. Muyideen might be a gambler, but there is an atom of truth in what Muyideen said. Mo ti sọ fún yín, if you want to hear the truth from anybody, ẹnu ọ̀mùtí àtẹnu wèrè lẹ ti máa gbọ́ tọrọ. Am I communicating? So don't pack what Muyideen said aside. Let's make our investigation. And I'm telling you this morning. Àṣírí mi yìí máa tú, either you like it or not. Somebody's gonna speak out again. Máa wò nǹkan tẹ́ máa sọ fẹ́ nìyẹn. Exactly. Muyideen is ẹlẹ́dẹ̀. But why can't you rehabilitate him? Ìyàwó fẹ́ sọ tẹ́lẹ̀. Ìyàwó tó yẹ pàgbàlá Gabriel lóyìn feed ẹ̀. Orí ìyàwó dẹ̀ pé bó tẹ̀ jẹ́ pé orí Muyideen ò pé. Ìyàwó will cooperate with them because they are still feeding him. Do you expect that woman to come out and say, "Eh, irọ́ ló ń pa o, olè l'Àgbàlá Gabriel"? No, they won't say that. It is all arranged. I'm telling you all. I have been in their shoes before. I have been there before, and I'm telling you how they do it. That woman will not come online to tell you because she has nothing to lose. Who even told you that he loved Agbala Gabriel to start with? Tágbàlá Gabriel bá ń bá obìnrin yẹn sùn kọ́. I don't want to go deep, but let's leave it like that. Muyideen said, and I quote, he said, "Agbala Gabriel ti gbàyàwó lọ́wọ́ mi." Why are we not putting our listening? Nǹkan tó máa ń ṣe gbogbo yín nìyẹn. Ìgbà tí mo sọ̀rọ̀ wòlíì yẹn jọ sí, the next thing, ó fẹ́ dóní, ó fẹ́ dóní. You are not paying attention to important things. You are not. He has started scamming again now. Wọ́n ti wá ń fẹjọ́ ẹ̀sùn mi, but mo ń wá, mo ń dúró de full evidence ni kí n tún strike ẹ̀. This is what happens. You listen to the opposite side. Listen to both sides. Just because they are your pastor doesn't mean They cannot be wrong. Why can't we just think? Forget that Muyideen is a gambler. Why can't we just think about what he said? Ilé tó kọ́ fún mi ó ti gbà, kò fún mi níwèé ilé. Àgbàlá Gabriel ti gbàyàwó lọ́wọ́ mi. Have we made our findings? Why are we just supporting that Muyideen is a gambler? Muyideen is a gambler. It doesn't work like that. He might be a gambler. Agbala Gabriel knows he's a gambler before he brought him for you to pay for him, to build house for him, to establish him. Why yìí sì ni ẹ ṣẹ̀ṣẹ̀ sọ pé gambler ni? Ìgbà tẹ́ ẹ̀ ń dáwó fún ẹ mọ̀ pé gambler ni. Ṣé yìí sọ fún Agbala Gabriel pé let us rehabilitate him? Agbala Gabriel might not be educated enough to know he's supposed to rehabilitate him, but we have educated followers that follows him. If Agbala Gabriel, and don't call Muyideen a gambler. Agbala Gabriel knows he's a gambler before he started it. Thank you very much. God bless you. Yeah, let's go into our thing. Baba Mohbad went, Elegushi, Baba Mohbad got a petition on Sunday. Am I communicating? And he came out to talk about it, that he's going to be going to Alagbon the following day. Now, thanks God, so good. He was invited to Alagbon. The Alagbon is not my issue. Am I communicating? My issue is that, Mumbo, mo fẹ́ ka nǹkan kan fún yín ni. I'm looking for what? The Alagbon is not my issue now. Am I communicating? The Alagbon is not my issue. Tó bá jẹ́ pé if it was when Mohbad was crying for help that Elegushi sent his boys to kill him. Tó bá jẹ́ pé gbà yẹn ní àmì, mo ń bọ̀, mo fẹ́ wá petition yẹn jáde. Mohbad lè má tí kú dé ní. Am I communicating? Yeah, I've seen the petition. Elegushi Saheed, please lend me your ear this morning. On the 27th of July, Mohbad was having a video shoot. Sam Larry, that is known to be one of Elegushi's boys, because I can see that many of those boys that Mohbad mentioned in his petition, all of them bears Elegushi. Elele, ó fi Elegushi sẹ́yìn orúkọ ẹ̀. I'm going to be showing you this morning. All of them bear Elegushi. Am I communicating? When Sam Larry was dragged on the internet, he came out and said, he stated, no, Elegushi ran out and said, the second day, Elegushi ran out and said, Sam Larry is not Elegushi. They even put up a disclaimer. Am I communicating? We have been on Mohbad's issue for the past 7 months, talking about this petition. Elegushi did not for one day come out to debunk this petition. He did not. Am I communicating? Elegushi did not debunk this petition for the past 8 months. Sorry, TikTok to ti hang me. Ẹ má bínú. Okay. Yeah. Am I communicating? Elegushi did not for one day mute. He pretended as if his ears has been cut off. Am I communicating? We were shouting, we were talking, we were making videos, asking him to come and defend this petition. He never did. Sam Larry came into that video shoot scene to attack Mohbad with cutlass, with guns, and while they were there, Sam Larry was telling Mohbad, Sam Larry and his boys, they were telling Mohbad that it was a... Now let us read. This is the petition. I'm going to be reading it again. The Assistant Inspector of Police, the Nigeria Police Force, First Criminal Investigation Department Annexed, Alagbon to life. Malicious damage of properties, value Mohbad. They have been occasioning, attacking him, and harming him. Am I communicating? That is not the point of contention. Oppression and conduct. Oppression and conduct likely to cause breach of peace against Sam Larry Elegushi, Elele, Obele, and others. Am I communicating? Now, this is the petition. I, by the above named person, on the 25th of June 2023, while I was having a video shoot with another artist named Zalantan Ibile, the above mentioned person, numbering about 15. Am I communicating? 1 minute. Yeah. The premise, dangerous arms such as guns, cutlasses, etc., where I was shooting video and scattered the whole process of the shooting. Damaged the equipment I was using for the shooting, valued about 5 million naira. And they started threatening juries. Please, if anybody that put out this petition, anybody that put out Mohbad's petition, if they have the pictures that Mohbad attached to the petition, please, can you send it to us, please? Petition is the said pictures. Total amount I paid for the shooting, they have destroyed in 8 million naira, which is non-refundable. That is not still the bone of contention. I am now going into the bone of contention. The bone of contention now is, however, and that they have been asked to deal with me for reasons best known to them. So I call on your good office to save my life from the above mentioned persons to bring them to book. Am I communicating? They sent this petition to Alagbon. Alagbon did not say anything about it. Who is Elegushi that cannot be charged to court? Who is Elegushi that cannot be questioned? Who is Elegushi? Everlasting peace. He would have been with us today. The Nigerian police would have saved us from all these shit of these top people in the police. They decided to throw Mohbad's petition. The police did not invite anybody. Mohbad did not follow up. We never knew maybe Mohbad followed up. And they refused to ignore him. Because I'm going to give you an example this morning. Baba Mohbad petitioned Darosha in this same in Panti that Darosha embalmed Mohbad. It was on his chest. Now Baba Mohbad petitioned Darosha. Immediately, they released Darosha. They lied on Baba. The police told Baba that they are going to get back to Baba. Up till today, Baba told them, don't care if it is my mother that embalmed Mohbad, let them go to court. On behalf of Darosha, that Baba should not take it to court. That they said it was Adura that embalmed Mohbad. But they wanted to use Adura, thinking Baba will change his mind. But Baba Mohbad said, even if it is my mother, I want us to go to court. Baba back regarding going to court. Up till today, they did not call Baba back to tell him, okay, we are going to court. Now, that is not the bone of contention. The bone of contention, police. We don't know. Maybe Mohbad followed up. But I'm very sure Mohbad followed up. But they just decided to keep him short. Now, olórí burúkú ọba akẹ́tọ́, olóko short put. Ṣé ń gbọ́ mi? Mo ò lè bú èbú lóyìnbó. Kọ́ má bàa mú péjì wálẹ̀. Àyè màmá bú èbú náà nà. Mo ń bọ̀. Olórí Elégùṣì, ó ṣùọ̀ fún ẹ lò korúkọ ẹ̀sìn níjọ́ Sunday yẹn. Elégùṣì, ó ṣùọ̀ fún ìyá ẹ lò korúkọ ẹ̀sìn níjọ́ Sunday yẹn. Mo ń bọ̀. I want to read this petition. That took petition to, and they ignored it. The same Alagbon Mohbad took petition there. Ẹ jẹ́ kí n ka petition Elegushi fún yín. Ignored it. That was the same place Elegushi took his petition. Lagos. Is investigating a case of cyberbullying. The same police station, Elegushi. Mo ń bọ̀, mo fẹ́ analyse nǹkan kan fún yín. Yeah. Let me read it for you, then we will define it.
The first Criminal Investigation Department Annex, Lagos, is from you has become imperative. Report at First Criminal Investigation Department Annex, Alagbon, Ikoyi. The rest of the petition is cyberbullying, cyberstalking, and criminal defamation. Now let's go down to it. Cyberbullying. If you have a dictionary with you, yeah. Communication to bully a person, typically by sending messages of an intimidating or threatening nature. Am I communicating? Facebook is rolling. Just wait. A person, typically by sending messages of an intimidating or threatening nature. Children may be relied. According to this interpreter of cyberbullying, he said the phone number Elegushi. Yeah? One is bullying the person by communicating. Baba, the last time I checked with Oyinmomo, mo baba play fún yín, but we still have a long way to go. Ṣé ń gbọ́ mi? Baba never called Elegushi to bully him. Elegushi, olórí burúkú ni ẹ́. Olórí burúkú ni ẹ́. I'm saying it with my full chest. Elegushi, olórí burúkú ni ẹ́. Àfìgbà tó fojú wọn. Àfìgbà tí bàbá ọmọ finally fojú wọn. Ìgbà tí bàbá ṣe interview pẹ̀lú Oyinmomo, bàbá said, and I quote, bàbá sọ pé àlè ló pa ọmọ mi. Bàbá never mentioned his name. Ẹ̀yin olórí burúkú ọlọ́pàá yìí to book. Why tell our bias pẹ̀lú investigation yìí? Wọ́n pa ọmọ mi. Ẹ bá mi pe Elégùṣì ẹlẹ́pọ̀n shot put, olóko shot put. I love it a lot. It's one of my sports. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí mo wà ní school, mo máa ń ju shot put. Ẹlẹ́kẹ̀ egg roll. Ta lè ní tó sọ pé bàbá cyberbully òun? The only place bàbá mentioned his name was ìgbà tí Oyinmomo béèrè pé báwo ni tí ọba Elégùṣì ṣe wá jẹ́. Bàbá said, and I quote, bàbá sọ pé mi ì rí wọn rí o, mo ò dẹ̀ ní parọ́ mọ́ wọn. I quote. Instagram ti fẹ́ lọ. Èébú ò kì í dùn tàbá. Ẹ má bínú. Ń bọ̀, à ń kọjú, kò sí nǹkan tá a fẹ́ kọjú fún, a máa ń dúró de ra wa ni. Ẹ má bínú sí mi o, ẹ jẹ́ ká sáré dúró de Instagram. Yeah. Well, ó jẹ́ kí n máa play gbogbo ẹ̀ fún yín ni, but because àyè ní nǹkan púpọ̀ tá a fẹ́ sọ ń pa ẹ̀, ṣé ń gbọ́ mi? So that is why I cannot play it for you. Ó jẹ́ kí n máa play ẹ̀ kí gbogbo yín máa gbọ́ ni, kẹ́ máa gbọ́ nǹkan tí bàbá sọ lọ́dọ̀ Oyinmomo. Ó jẹ́ kí n máa play ẹ̀ ni. Ìgbà tí Oyinmomo béèrè lọ́wọ́ bàbá, ó ní báwo wá ní ti Elégùṣì? Bàbá ní mo ò mọ̀ rí, mi ìdẹ̀ ní parọ́. Òun lọ́mọ yẹn kọ sí petition. The only place tí bàbá ti dárúkọ Elégùṣì nìyẹn. Ẹ jọ̀ọ́, ṣé bàbá sọ pé Elégùṣì ló ní ọmọ ni? Ṣé bàbá sọ pé, bàbá dẹ̀ tún sọ pé wọn ò kí ń kẹtán, wọn ò kí ń kẹtán nílé alọ́ba, bó tiẹ̀ jẹ́ pọ́ bá kẹtán ní Elégùṣì. Ṣé bàbá dárúkọ ẹni Elégùṣì? Òpònú àpọ̀dà. Ṣebí Yorùbá ló ń sọ. Elégùṣì, mò ń wò ó ṣe fún ẹni. Ṣó lè mọ nǹkan tí mo ṣe ń wò ó ṣe fún ẹ? Ìtorí mọ́mì ẹ. Mò ń wò ó ṣe fún ẹ torí mọ́mì ẹ ni. Nítorí ìyá ọba ni mo ṣe ń wò ó ṣe fún Elégùṣì. Bàbá ò dárúkọ ẹ. Tó bá jẹ́ pé gbogbo agbára tó lò tó fi ní kọ́ lọ competition bàbá Mohbad kò wá ràgàbò Mohbad, kí ló sọ pé bàbá ń ṣe? Ẹ̀yin olórí burúkú ọba tẹkún Nàìjíríà, ìkọ́ni wọn náà ló ń kúnlẹ̀, ló ń kúnlẹ̀ tẹ́ ẹ̀mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ṣe mọ́. Kò lè dùn mí fún yín. Kíkí túmọ̀ omi, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Tó bá yẹ pé gbogbo akitiyan yẹn ló gbé ló fi answer sí petition Mohbad, kò wá ràgàbò, kò protect ọmọ yẹn just because Mohbad had mentioned your name. If I were you then, I will protect that boy because oh mẹ́ pé petition yìí máa jáde síta. Ọlọ́run á bá mi kẹ́ ẹ tó mú petition tó jù síta fún un. Gbọ́dọ̀ tán náà ẹ bá mi dìyẹn mú. Bàbá ò dárúkọ ẹ̀, nǹkan tí mo fẹ́ establish yẹn. So ó ní bàbá cyberbully òun. Mo ti ka definition cyberbully fún yín. Another thing is said was talking fún yín. Yeah. Ẹ jẹ́ ká ka ìtumọ̀ cyber stalking. Ṣé ń gbọ́ mi? Yeah. Cyber stalking tó tún kọ sínú petition mo fẹ́ kọ́ sí. The repeated use of 11 emails. The repeated sọ ibo ni bàbá ti continually harass olórí burúkú Elégùṣì. Ibo ló ti continually frighten Elégùṣì. Supporter ìyàwó ẹ àpọ̀kọ̀jayé, ẹ̀yin lẹni case, ẹ̀yin lẹni nǹkan tẹ́kọ̀ fún bàbá yìí, because constantly back to back. Abẹ́ gbọ́ mi, nǹkan tó kọ fún bàbá pé bàbá is continually harassing or frightening you ló constantly attack bàbá yìí, tó jẹ́ pé ó ń pè kan ní ó máa bàjẹ́, ó máa ṣorí burúkú, èyí tó kú re, gbogbo kingdom ẹ máa parẹ́ mọ́ ẹ lójú ni, gbogbo kingdom ẹ máa jóná mọ́ ẹ lórí ni. Bí tí bá fi ọmọ Èkó ṣe jó ló ṣe máa jó, àfi tẹ́ bá ṣe dáadáa. Ọmọ tó jẹ́ kó ràgàbò. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ má bínú, ẹ má bínú. Mo ń bọ̀. Please bear with me, TikTok tó ti hang. Ẹ má bínú. Yeah, we let TikTok tó ti hang. Yeah. Ẹ má bínú. Yeah, we will get there, don't worry. We get there. Please. Yeah. Ṣé nǹkan tí mo sọ yín? Ọmọ ìkọ orúkọ yín sí o, kí ni ká ṣe? Ẹ jọ, ìgbà tó yẹ tí pípọ́ ọmọ yẹn kọ orúkọ sí yẹn, ṣe bó jẹ́ kán cease fire ni. 2 months after, wọ́n pa ọmọ yẹn. Ọlọ́pàá ò dẹ̀ tún lọ síbi tó ti pa ọmọ yẹn kàn ṣe investigation. They threw it under the carpet. No, ẹ̀yin pásítọ̀, owó kúkú lẹ̀ ń jẹ ná, ẹ gbàgbọ́ nídìí kẹ́ gbàdúrà fún Nàìjíríà. Nàìjíríà ò lè ní tẹ̀síwájú mọ́, kò lè ní ìlọsíwájú, kò ń ṣèpè. Àbẹ́ ẹ̀gbọ́n mi, in a sane country, ẹ wá mú mọ́ kú fún bàbá yìí, àwọn olórí burúkú group tó dá sílẹ̀, àwọn bàbá yìí ò máa petition ẹ, kò petition ìyàwó ẹ. Elégùṣì, ó wá ṣé solicitor advice ẹni ó jẹ́ kó ṣe ń di solicitor ẹ̀. Mo wọ́n pé kò ṣe láyé wàsábì ló ń lò. Elégùṣì, mo wọ́n pé kò ṣe láyé wàsábì ló ń lò. Tó bá jẹ́ láyé wàsábì ní Elégùṣì, sack without pay ló jẹ́ kó ṣe fún, because ó jẹ́ kí solicitor ẹ̀ sọ fún ẹ. Ṣùgbọ́n ìtorí nǹkan tẹ fẹ́ cover, you went ahead to petition the poor man that is still grieving. Odidi ọmọ ló sọnù. Elégùṣì, ìwọ ò ṣe gbàdúrà kí ọmọ ṣọ́kú mọ́ ẹ lórí, owó bó ṣe ń rí. Elégùṣì, Elégùṣì, gbàdúrà kí ọmọ ṣọ́kú mọ́ ẹ lórí, kò wo bó ṣe ń rí. Ọmọ kú fún bàbá yìí. Tí bàbá yìí bá ti para ẹ̀ ní high blood pressure every day. Mo sọ fún yín, there is a lot of things you are not supposed to be coming online to talk about. Health bàbá yẹn ò gbé tí o máa ń ṣọlọ́run. Did you see us coming out to talk about it? Bàbá yìí sọ odidi ọmọ nù. Elegushi, you think what you need to support him with is to petition him and take him to Alagbon. Elegushi, gbogbo ìṣẹ̀dá ẹ̀ ò ní ṣoríire. Eléyà ò ní ké bí ẹyẹ fún ẹmọ Elegushi. Nǹkan tó ṣe fún bàbá ẹ̀, nǹkan tó ṣe fún ọmọ, ó tún wá fẹ́ ṣe fún bàbá Elégùṣì, òun á jẹ́ níyà. Gbogbo àwọn àpapọ̀ alálẹ̀, you are evil from the pit of freaking hell. Ìkànnì ẹ tó bá rí ẹ tí ò bá sá, zòbí á gbé ní. That's why I don't like all of you.
Abusing power. O ti gbàgbé pé Ọlọ́run tó fi ẹ́ síbẹ̀, wọ́n ní ogún ọmọ òótọ́ Ọlọ́run pa lọ́jọ́ kan. Ọlọ́run tó fi ẹ́ síbẹ̀ á wù ẹ́ sùsù, á mú ẹ lọ tìrantìran. Ìwọ fẹ́ máa lọ́wọ́ agbára. Ta ni òkè ẹ, Elégùṣì? Ta ni òkè ẹ, Elégùṣì, níwájú Zerubbabel bàbá? Ó máa parun tìrantìran ní ìfojúwọn. Lọ́ba mi gbé ibi tí bàbá ti cyberbully ẹ, lọ́ba mi gbé ibi tí bàbá ti stalk ẹ kiri. You are daft. Ìgbà tó bá ti ń tọrọ perfume lọ́wọ́ Pastor Tobi náà, wàá ponú. Ẹ̀yin olórí burúkú, just call my name and I respect. You see them everywhere. Ṣé nǹkan tó fi sọ pé èèyàn happen ní títì nìyẹn? Ẹ̀yin olórí burúkú ló ṣì dédé ẹ̀ ní kúre. Tí bá dé airport lọ́ndì 10, Elégùṣì, tí n bá pàdé airport, kó wá fún mi ní welcome party ní airport. Elégùṣì, tí n bá dé Nàìjíríà lọ́ndì 10, tó o bá pẹ̀ láwọn tó fẹ́ wá tẹ́ red carpet fún mi pẹ̀lú petition, ò ní kúre, olórí burúkú. Ó sọ tí gbogbo wa gbọ́, ó ní mi ìmọ̀ wọn rí o. The only thing tí mo kàn mọ́ pé ọmọ mi kọrúkọ Elégùṣì sínú petition. Ó wá ní bàbá, ó wá kọ gbogbo òyìnbó ló wá gbé mi lọ sí kóòtù sẹ, wá gbé mi lọ sí kóòtù. Olórí burúkú, aláyé bàjẹ́, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ti mọ̀ náà ni ò ṣe fún ẹ lọ́kùnrin tó jẹ́ pé ta ló ti lọ gbé ọkùnrin abájọ náà lára ẹ̀ wà lé ẹ ṣó jẹ́ kó pa ni bẹ́ẹ̀ ṣe pa ọmọ ẹ̀ lẹ́sọ̀ ṣe fẹ́ pa bàbá ẹ̀. Ó dòdì, àwa tó máa pa máa pọ̀ kó tó pa bàbá ẹ̀. Ó di Elégùṣì, àwa tó máa pa máa pọ̀ kó tó pa bàbá ẹ̀. Ẹ sọ fún mi, ẹ ṣe ń lọ́wọ́ agbára. Ṣe bó sọ pé ọmọ Sam Larry, Elégùṣì, kí ni Sam Larry wá ní? Kí ló ń wá níbẹ̀ yẹn lánàá? Ṣe bó sọ pé ọmọ Sam Larry? Ẹ fẹ́ lọ, ẹ fi pẹ̀lẹ́, ẹ wàá ṣẹ̀ sí, wàá ṣe yẹ̀yẹ́ ẹ, wàá ṣẹ̀ sí àgbáyé. Traditional ruler kọ́kọ́ tí ì ṣẹ̀ sí àgbáyé rí. Elégùṣì, Sam Larry lọ ṣe bẹ̀rẹ̀ lánàá o kò orúkọ Sam Larry sí bẹ̀rẹ̀ náà. Kí ni Sam? And mo ti sọ fún yín, I am a V blogger, I'm a blogger. We talk about what is happening online. So tẹ bá fi pé fẹ́ sọ fún bàbá Mohbad pé kó sọ fún wa ká má bu ẹ mọ́, ó ti ṣí èrè. Bàbá Mohbad kan ló sọ fẹ́mi kí n tó dá sí ọ̀rọ̀ yìí. Wọn ò dẹ bàbá mi ìdẹ tí ì rí bàbá Mohbad kó wá sọ pé ẹ má jẹ́ ká bàbá Mohbad ò tiẹ̀ ní sọ́nà tó bàbá Mohbad ọmọ Èkìtì ni. Tẹ bá fi pé fẹ́ lọ ṣe under G settling, ẹ ń ṣí èrè ẹni sùúrù. Settling ta lè ṣe ni pé kí Wùnmí ṣe DNA, kó dẹ̀ sọ nǹkan tó pa Mohbad fún wa. Ìyẹn nìkan la fi lè lọ sí round table ká lọ dialogue. Ṣùgbọ́n tí ò bá ti débẹ̀, Elégùṣì, ṣe bó sọ pé òun mọ Sam Larry ni? Kí ni Sam Larry wá ṣe ń bẹ̀yẹn lánàá? Tẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ̀yin ìjòyè yẹn, ẹ bọ́ síbà. Ẹ̀yin ìjòyè yẹn, ẹ bọ́ síbà. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ẹ̀yin ìjòyè tẹ́ bá ọ Elégùṣì lọ. Àwọn kí ló gbójúlé tó fi ṣe bí ọlọ́ba? Ọ̀pá ò já lẹ̀kẹ̀ lójú ẹ rí. Ọ̀pá, ọ̀pá o, ọ̀pá o, ọ̀pá máa ń já lẹ̀kẹ̀. Ṣẹlẹ̀ ẹ̀yin olóyè tẹ́ ẹ̀ lọ kiri yẹn, tẹ́ pé tó bá ti mú èèyàn kan, ẹ̀yin lè máa gbágbádé olórí burúkú tẹ́ máa lọ sí alágbọ̀n sí yẹn. Ṣọ́pá ò ń já lẹ̀kẹ̀ lójú yín? Gbogbo ìlẹ̀kẹ̀ ara yín yẹn, ọ̀pá ni máa fi já fún yín. Tẹ́ ẹ̀ níṣẹ́, tẹ́ ẹ̀ lè pe Elégùṣì ọba yín níbi tí bá tún rí ẹ̀yin àjọ tẹ́ ẹ̀ tẹ̀lé Elégùṣì, ẹ̀yin olóyè tẹ́ máa kó aṣọ fún yín, máa já dànù fún yín ni. Ilẹ̀kẹ̀ tí ò ságbára burú, tí ò ságbára ń bẹ̀, tágbára bá wà ń bẹ̀ ni. Ẹ jẹ́ ká máa sọ lọ. Now, a lot of people wọ́n sọ pé wọ́n máa fi bàbá sílẹ̀ on bail. Àwọn èèyàn wá sọ pé ṣé bàbá ṣẹ̀ ni tó fi wọ́n sílẹ̀ on bail? Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín bó ṣe máa ń work ní Nàìjíríà. Elégùṣì accuse bàbá. Ìgbà tí bàbá débẹ̀, bàbá ní ibi tóun ti dárúkọ ẹ̀ ní. Bàbá dẹ̀ print. Mo ń bọ̀, android the Facebook come and lose. Ṣé ń gbọ́ mi? Bàbá dẹ̀ print ibi tó ti competition fún Elégùṣì tí ò down. Bàbá mú jáde. Ṣé ń gbọ́ mi? Bàbá mú ibi tó ti competition, bàbá mú fọlọ́pàá yẹn. Bàbá dẹ̀ tún lọ gbé ibi tí Sam Larry ti sọ pé All stations settled. All wọn tí ìdájọ́ ẹ̀ṣọ́ yẹ yín because bàbá ní kọ́ lọ sí court. Ìtọ́jú àṣẹ ní kí Darosha máa lọ́jọ́ yẹn tí wọ́n gba bail. Ṣé ń gbọ́ mi? Ìtorí bàbá fẹ́ lọ sí court nípa ti Darosha ni wọ́n ṣe. Nǹkan tó yẹ kó gba bàbá on bail ni pé wọn ò tí decide. Àwọn ọlọ́pàá yẹn sọ pé àwọn fẹ́ investigate because bàbá náà ṣọtí yẹn. Bàbá fún àwọn ọlọ́pàá ní evidence, still investigating. Àwọn ọlọ́pàá yẹn sọ pé lánàá yẹn Elégùṣì sọ pé ká lọ sí court ni wọn ò ní bí o bàbá wọn máa fi bàbá lẹ̀ with wọn máa ní kó má bàa sá lọ. Bàbá ò lọ bì kankan, ẹ bá fi kú lè kó lọ bì kankan until tá a bá gba justice. Mo ń bọ̀. Ṣé kan tí mo sọ yẹn yín? Then concerning àwọn tó ń sọ pé ẹ ó jẹ́ káwọn bàbá team náà kọ́ ti petition. No, when they go high, we go low. When they go low, we go high. We are not in competition with anybody. I want you all to bear that in mind. We are not in competition. Wahab Shittu is not daft. Am I communicating? So please be patient with us. Ṣé ń gbọ́? Àwọn bàbá ló ti jẹ́ competition. Please calm down, please. Ṣé nǹkan tí mo sọ yìí? Slow and steady win the race. We are not in competition with them. All we are asking is kí ló pa Mohbad? So we are not in competition with them. Àwa ni a gbé ẹjọ́ wá fún gbogbo ayé pé a fẹ́ mọ nǹkan tó pa ọmọ wa. So we are not gonna go down. We are not pigs like them. And we go into mud with them, calculating, calculating people. We are sound people. When they go low, we go high. Ṣé ń gbọ́ mi? A fẹ́ jẹ́ káwọn kó gbogbo nǹkan tó fẹ́ fi jà síta náà ni. Àbẹ́ ẹ̀ gbọ́ mi? So please don't be angry with Baba. A lot is going on behind the scene. Mo sọ fún yín, wọ́n ti gbé oríṣiríṣi wọlé. Àwọn jọ́ọ̀jì náà ń ṣe tí wọ́n wà tì lórúkọ Jésù. Ṣé ti gbọ́ mi? So wọ́n sọ pé wọ́n fẹ́ investigate. Mẹ́tò ó possible gan. Ṣé ń gbọ́ mi? Because a ti rí i pé once in a month olóko pamọ́lẹ́kún. Ṣé ń gbọ́ mi? Oh, there is a place called High Court. Ẹ jọ̀ọ́, please be patient with Baba and don't let us insult them. Baba is trying. So please bear with them. They are not taking it with a joke. Mo fẹ́ kà kọ́kọ́ fún yín, mo ń bọ̀. Okay, máa ṣe báyìí. Okay. I want to read something for you all. So please bear with me. Ẹ ní sùúrù fún mi, ṣé gbọ́. Mo fẹ́ kà nǹkan kan. Ẹ bá mi pé olórí burúkú Ìyábọ̀ Òjó. Ẹ bá mi pè kó wá síbí báyìí. Mo fẹ́ kà nǹkan kan fún yín. Ẹ bá mi tag ẹ̀ olórí burúkú. Yeah. Ẹ bá mi tag àwọ̀ yín kó wá síbí báyìí. Ẹ jọ̀ọ́. Yeah. Yeah. Ìyábọ̀ Òjó put on page yẹn fún yín sìn. Màá wá analyze ẹ̀, ṣó ti yé yín? Yeah. Analyze ẹ̀ fún yín, ṣe ti gbọ́? Olórí burúkú. Àbájọ náà tí yẹ ìyá wèrè. Òkè lórí ọmọ ẹ̀ tó ń dó kiri. Òkè lórí ọmọ ẹ̀ tó ti fòbò ṣàbàṣà láàrin àwọn musician ní Nàìjíríà. Olóṣì. Only I cried the day and night I started Mohbad's movement with my sweat and blood. Olóṣì. What sweat and blood, Ìyábọ̀? You started Mohbad's movement with sweat and blood just because you want to nail Naira Marley. Mo ń bọ̀. Abẹ́ gbọ́ mi. Ó ní, I started Mohbad's movement with my sweat and blood. She started Mohbad's movement with her sweat and blood because ó ti ní counter pẹ̀lú Naira Marley. Ṣé ń gbọ́ mi? Tí àwa ò mọ̀ bó ṣe rí pé ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ báyìí, ó nawọ́ gan ni òun àti olórí burúkú aláyé aláyé àwáyé má ṣe. Ó ní TikTok mo dúró dè. Ẹ má bínú, mo ń dúró de TikTok ní kò hang síbẹ̀. I don't know why it's hanging there. We're having issues with TikTok, and I don't think I have that time. We're having issues with TikTok. I don't think I have that time today. Some I think TikTok tún ti ṣe bó ṣe ṣe ń jọ yẹn. If you are watching me TikTok, please, if you can come on, tẹ́ bá lè wá sórí kínní, come to YouTube, TikTok, ẹ wá sí YouTube àbí Instagram àbí Facebook. I don't know what is happening. It's not ó kàn fóònù yẹn gan mo fẹ́ pa kò padà TikTok ṣì hang. Yeah. I'm sorry, ẹ má bínú, please. Tá bá kò ṣe TikTok kò ṣe. Tell them if you are watching me, please tell them to come to Instagram because it's messing us up and we don't have time. It's ó ti hang. It's not even coming up. Only kí on uninstall, kí n tún install. Àti báyìí ní password máa bèrè gbogbo ẹ̀. Àbí kò yé yín? So I will just leave it and ó ti padà wá. Ẹ má bínú sí mi. Yeah, we are starting all over again because a ti lose kìíní ẹ̀. Yeah. It's back. Yeah. Tá bá ti pé 100 lórí TikTok máa bẹ̀rẹ̀. Now ẹ jẹ́ kí n ka nǹkan tí Ìyábọ̀ kọ fún yín. Tá bá ti pé 100 máa bẹ̀rẹ̀, wọ́n ti ń come up. Well done, TikTok. So Ìyábọ̀ ló kọ nǹkan ìṣẹ́ ń gbọ́. Ẹ jẹ́ kí n kà á fún yín kẹ́ lè gbọ́, ká lè continue láti bẹ̀. Ṣé ń gbọ́? YouTube, ẹ má bínú o. Yeah. Ṣé ń gbọ́ mi? Well done, TikTok. Well done. Wọ́n ti come back. Wọ́n flag wa ni. So yeah, because I'm not gonna be telling you. Just keep it locked on my page, so you'll be seeing me. Ṣé ń gbọ́ now? Ẹ jẹ́ kí sáré ka nǹkan tí Ìyábọ̀ kọ. Ó ní, "I cried day and night. I started Mohbad's movement with my sweat. I had to back down because his biological father was engrossed in fighting for wealth instead of justice." Ìyábọ̀, ìsìnkú ò ní ṣoríire. O ò ní jèrè iṣẹ́ ọwọ́ Ìyábọ̀. O ò tún rálùyọ lùmọ́ lórúkọ Jésù. Ipe o parọ́ mọ́ bàbá Ìyábọ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad á ṣẹlẹ̀ sí ẹ̀ in billion folds. Ìyábọ̀, you are wicked from the pit of hell.
Èèyàn á ti mọ̀ náà. Ó lọ sáré náà. You are such a wicked evil witch. Abájọ náà tó ní òfìfẹ́ tó pè ẹ́ lájẹ́, tó pè yín lájẹ́. Abẹ́ ẹ̀gbọ́n kan tó sọ, ó ní kí bàbá, kàkà kí bàbá Mohbad máa wá justice. Ìyábọ̀, lẹ́nu ẹ, ò ní ṣí oríire. Ìyábọ̀, ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Ìyábọ̀, gbogbo abiyamọ ayé kẹ̀yìn sí ẹ. Ò ní rí bá ti ṣe, ò ní rọ́nà gbígbà. Ìyábọ̀, ipe ò parọ́ mọ́ bàbá ilé ni tó sọ pé bàbá yìí ń kàkà kó wá justice, ó ń jà fún àlàkà. Gbogbo ìbànújẹ́ tí bàbá rí lórí ọmọ ẹ̀ pátápátá, wàá rí ìbànújẹ́ lórí ọmọ ẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n kan tí Ìyábọ̀ sọ, ẹgbọ́n kan tó sọ, ó ní kàkà kí bàbá máa wá justice, ó ní bàbá ń jà fún wealth. Lẹ́nu olórí burúkú ọmọ yìí, ọmọ aláyà gbígbẹ yìí, ẹ́ ọmọ aláyà gbígbẹ yìí tó ṣẹnu gúngùn bíi C1 TV logo. Ẹ wẹ́nu ẹ̀ bó ṣe gùn bíi C1 TV logo. Ẹ́ olórí burúkú tó yẹ pé wọ́n ní tẹ́ bá súnmọ́ báyìí, ó máa rùn bí káfúrà ni. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ ni ní olórí burúkú yìí, social media make me shine. Aláyé bàjẹ́, kí ló mú kàrè èrú ni? Wọn ò gbọ́ mú kàrè láyé, wọn ò gbọ́ bọ́ wọn. Ó jẹ́ mú kàrè èrú ni olórí fún justice. Ẹjọ́, ta ló ń jà fún justice lọ́wọ́lọ́wọ́? Ó ní kàkà kí bàbá Mohbad máa jà fún justice, ó ní bàbá Mohbad ń jà fún wealth. Wealth. Ṣé lórí burúkú yìí ti gbàgbé ni? Mohbad ò tọ́jú bàbá ẹ̀, and bàbá cannot be bothered. Tí bàbá bá jẹ́ bàbá tó ń jà fún wealth ni, Mohbad á ti ṣe. Ẹ jẹ́ ká dúró de Facebook. Abẹ́ ẹ̀gbọ́n wèrè, ẹjọ́, ṣó mu ọtí yóò tó fi kọ̀rọ̀ yìí ni pé bàbá yìí ń jà fún wealth? Wọn ò máa tọ́jú bàbá yìí. Wọ́n fún ìyá ní 5 million, wọ́n fún bàbá 20,000. Bàbá yìí ò, àwọn àtàṣẹ̀ṣẹ̀ ń tọ́jú bàbá yìí nìyí. Ẹ lọ compare, ẹ lọ compare. Abẹ́gbọ́n mi, ẹ jẹ́ ká compare and contrast ìgbà tí Mohbad wà láyé, celebrity, àti ìgbà tí Mohbad ti kú. Ẹ wo bí bàbá yẹn ṣe rí. Tí bàbá yẹn bá jẹ́ olójú kòkòrò ni, wọn ò ní máa fún ní condition kó tó náwó fún. Tí bàbá yẹn bá jẹ́ olójú kòkòrò ni, Mohbad á ti ṣe dáadáa fún, á ti ṣe sínú ilé fún gan. Bàbá yìí, bó jẹ́ bójógùn ló máa lò bí Mohbad ṣe lògùn, bó jẹ́ àfọ̀ṣẹ ni, á ti gbà kọ́ lọ́wọ́ yẹn. But he's a contented man. He's contented with whatever Mohbad gave him. He said, and I quote, tó bá jẹ́ bàbá yìí bá jẹ́ bàbá olójú kòkòrò ni, gbogbo yẹn máa gbọ́ lápọ̀ yìí. Ṣé ń gbọ́ mi? Mo ń dúró. Tí bàbá Mohbad bá jẹ́ olójú kòkòrò ni, ó ní Mohbad máa ń fóun lówó díẹ̀díẹ̀. Ó nígbà tó di pé Wùnmí ló máa ń send owó. Tí bàbá yìí bá ń jà fún ogún ni, bí Ìyábọ̀ olórí burúkú yìí ṣe sọ, olóbò red flag. Ìyábọ̀, àfitọ́lọ́wọ̀ bá sí lókè. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tí ó sọ. Tí bàbá yìí bá jẹ́ olójú kòkòrò sẹ́, bàbá yìí súnmọ́, ó súnmọ́ ọmọ ẹ̀ ju ìyá Mohbad lọ. Kò ní gbà ìyá Mohbad láyè kó wọnú ayé ọmọ yẹn, kò ní gbà láyè. Bàbá yìí ló máa dá máa jẹ́ kinní yẹn. Ìyábọ̀ ìyá wèrè ni. Okùn tó fi sọ àwọn Biafra yọ sí lọ́ fi sọ ìyá ìmọ́lẹ̀ ìgbà tó máa kú. Bàbá ẹ̀ ò ní bàbá olóòní kí yẹn strong. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ ni, ó ní bàbá ń fight fún ogún. Yóò sí ní wèrè ring notice orí bí mo bá pé gbogbo èèyàn abájọ náà. Olórí burúkú dàbí gbèbí Kingsway, olóṣì ọmọ, ọmọ tí ò lájé lára, tí ò lálùbáríkà lára, ó ń gbé jùlẹ̀ ni. Ẹ wo gbogbo àwọn ẹgbẹ́ ti ṣe fíìmù, àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ dénú fíìmù tíátà lẹ́ni wọ́n ti ṣe fíìmù, kò rí fíìmù kọ̀ọ̀kan ṣe. Ìwà burúkú ẹ̀yìn náà ni ó máa tì ẹ́ débi parun. Olóṣì fagídíjayé, olórí burúkú, bó gbé designer fake ni, bó wọṣọ náà lájẹ lára, aláwìn abájọ tó ṣe ń dúró ẹ tó ń gbé ẹ jùlẹ̀. Olórí burúkú, olóbó ọlọ́yàn ságì, ọyàn wòye ò lè pass pencil test. Àtòun àti Paul wọn ò jèrè ara wọn. Olórí burúkú Paul, Mercedes Benz, aláyé bàjẹ́ Paul, olórí burúkú, àwọn awáyé má ṣe rere méjì tó ń kórí burúkú òṣì àdá. Àbẹ́ ẹ̀gbọ́n kan tí Ìyábọ̀ sọ, mo fẹ́ play nǹkan kan fún yín o. Ẹni tó kú, ẹ má gbàgbé pé olórí burúkú ọmọ ẹ̀, just because ó níjà tó jàkù pẹ̀lú Mohbad, sorry, ó níjà tó jàkù pẹ̀lú Naira Marley, wọ́n níyàn kú. Ó béèrè pé ẹ̀yin tẹ́ wà lọ́dọ̀ ẹ̀, báwo ló ṣe kú?
The next thing tó ń sọ ni pé Naira Marley àti Sam Larry ló bully ẹ̀. I am not against that. I'm just against you. But yet, olórí burúkú ọmọ yìí tó ń jẹ́ Gistlover yìí kò jẹ́ ó bà gbogbo case yẹn jẹ́ fún wa ni. Wọ́n fi ẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n wá ń pa làpálàpá. Àwọn tó pa Mohbad, Ìyábọ̀ sọ̀rọ̀ ń pa wọn. Àwọn tó wà nílé, ẹ bá mi bí queen mother àwọn olóṣó, ẹ bá mi bí proprietress Rita Lori Hotel. Ṣó fi ọjọ́ kan pé Wùnmí pé kí ló ṣẹlẹ̀? Wùnmí ló wà pẹ̀lú bọ̀bọ̀ yìí 24 hours, 48 hours, 72 hours. Ẹ bá mi bí olórí burúkú ọmọ awáyé wá. Ìyábọ̀, èmi àti ẹsẹ̀ àmàjọ mú nǹkan lẹ̀. I swear with my living God. Ẹ bá mi bí olórí burúkú ọmọ iṣẹ́ pé Wùnmí, ìtorí royalty tó fẹ́ fún ẹ, ẹ ní jèrè, òkú ọmọ lẹ máa fi gbé sí àfi tọ́lọ́wọ́ wá sí láyé Ìyábọ̀. Ní Turkey, wọ́n sọ oríṣiríṣi tó ń ṣe aláyé bàjẹ́. Tó bá ṣọ̀ fún ẹ, gbé ọmọ yẹn síta, gbé síta. Ẹ wo bó ṣe ń tag bàbá ẹ. Ẹ bá mi pé wèrè yìí ṣe pé ṣó pe Wùnmí àbí ó pe àwọn tó wà nù ilé ìjọ yẹn pé kí ló pa Mohbad? Ó rí i pé bàbá yìí ti ń get justice, ó dẹ̀ bọ́ síta. Because kò sí bó ṣe lè san tó, ó máa wà nù family trait ni. Wèrè ìyá ẹ̀ ó máa bọ́ sí lára ẹ̀, àbára ọmọ ẹ̀ obìnrin, àbára ọmọ ọkùnrin. Wèrè ó ń tán nínú ẹbí, wọ́n ti mọ wèrè mọ́nú ẹbí yín sìn. So wèrè yẹn kò ní jẹ́ kó pẹ́ láyé, because tó bá máa pẹ́ láyé ni ò ní wo bàbá ẹ̀ sùsùsùsù. Ìgbà tó rí pé ó ti ń gba, tó ti ń rí love àwọn èèyàn, ó wá lọ gbélé síta. You are evil from the pit of hell. Abájọ tó ṣe wà lonely, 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 lonely at the top. Pé mi ò mi ìfagídí jayé, mi sọ pé mo wà married tí mo dẹ̀ wà married, ó tẹ́ mi lọ́rùn bí ṣe wà. Tó bá yá mi, tí bá ní tí bá ready, màá fọkọ̀. Ṣùgbọ́n wọ ó wà nínú relationship bẹ́ẹ̀ tí ó sì lonely, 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 lonely at the top. O ò lè má wà lonely inú relationship yẹn kó máa ṣọmọlation. You are everything that is God, God forbid. Tó bá wá God forbid, example of bad God forbid button, Ìyábọ̀ Òjó ní kẹ́ máa sad, because if you are not sad, you will not come out when this baba is getting the love of the public. Pé bàbá ń jà fógún, láti ìgbà wo lẹ ti ń sọ? Àní gbogbo nǹkan tó ju bàbá Mohbad rí, gbogbo àìlera ọkàn, gbogbo àìsàn tó ń ṣe bàbá yìí nígbà tó mọ ikú tán, á ṣí ẹ̀ Ìyábọ̀. Now mo fẹ́ play nǹkan kan fún yín, mo ń bọ̀. Mohbad jáde, just because olórí burúkú ọmọ yìí ó ti ní kwanta pẹ̀lú Naira Marley, ó wà wò pé this is the ṣe. Ó ní, "If I don't like you," ó ní, "I will bully you." Ṣé wọ́n ti sọ kò mọ̀gbà tó jáde lẹ́nu ẹ̀, èyí náà ni. So definitely ti kú kó pa àwọn sílé, kó má pọ̀ wọn síta. Ẹ bá mi bí sẹ́ ẹni cheap CCTV. Mo ń sọ fún pọ́wọ́ Ìyábọ̀ ló wà sẹ́, Ìyábọ̀ ló mú fún cheap CCTV sẹ́, Ìyábọ̀ ló mú fún, ọwọ́ ẹ̀ ló wà. Abẹ́ ẹ̀gbọ́n mi, cheap CCTV, ọwọ́ Ìyábọ̀ ló wà. Ìgbà tó wà tí Naira Marley jákù, ó wà wò pé ah, opportunity ni. Ẹsẹ̀kẹsẹ̀, kí ni Naira Marley ṣe tẹ́ ẹ sọ pé cancel Naira Marley? Kí ni Naira Marley ṣe tẹ́ ẹ sọ pé cancel Naira Marley? Ẹni kọ́ cancel Zinoleesky, ṣùgbọ́n ẹ̀ ń celebrate àdúrà. Nígbà tí Mohbad kú, Ìyábọ̀ ò pé àdúrà ilé ní kó bá wa béèrè lọ́wọ́ àdúrà pé kí ló pa Mohbad. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ìyábọ̀ ń celebrate àdúrà, ó ń gbé orin àdúrà Naira Marley àti Zinoleesky, ṣùgbọ́n ẹ̀ ń promote àdúrà, àdúrà tó mọ nǹkan tó ṣe Mohbad tí ò sọ fún wa. Ṣe rí pé it is your height of hypocrisy for me, Nigerians. Ìyábọ̀ ń promote àdúrà tó wà mẹ́gbàá tẹ́gbọ̀n ẹ̀kú tí ò lè sọ fún wa, ṣùgbọ́n Zinoleesky tí ò sí bẹ́ẹ̀, just because transferred aggression tí Ìyábọ̀ ní sí Naira Marley, ó transfer sí Naira Marley àti gbogbo àwọn tó wà nínú ilé yẹn. Ẹ wá ní cancel the get it. Gbogbo àwọn ọ̀gá wọn, it happens everywhere. Ó lè ní gbogbo wọn, ẹni títí ẹ dé bá ní bàráwò. It happens everywhere. Nǹkan tó ń ṣẹlẹ̀ tí Naira Marley ṣe fún Mohbad, ó ń ṣẹlẹ̀ ní gbogbo industry, music industry, Nollywood industry. It's because they are not coming out to talk. They cannot just come out to talk because they are scared. They are gonna be killed. They are oh ní fáwọn oníṣẹ́ mọ́. Ẹ wá sọ Naira Marley pé ó bully ẹ, ẹ sọ di bàbàrà. Mi sọ Sam Larry o, olóburúkú nìyẹn. Ìyẹn àti Elégùṣì. Ṣé ń gbọ́ mi ṣá? Mi sọ ti Sam Larry o. Sam Larry àti Elégùṣì tó bá máa yẹgi fún wọn, ó lè apá ọ̀tún àti ó lè apá òsì ló máa fi wọ́n ṣe. Marley káàsì gbogbo yín náà wá cancel ẹ̀. Ẹ bẹ̀rù ọjọ́ àti sùn, ẹ bẹ̀rù gbẹ́gbẹ́ ìgbà tí ò sí kankan.
Naira Marley ló wà níbẹ̀ fún bọ̀bọ̀ yìí. And let me tell you one thing today. Naira Marley dè ní ó sì ní pèdè pé Mohbad lọ. Rí. Even if you are my family, let me tell you today. Ìjọ tí n bá ti rí pé you are evil, I move away from you. I detest evil people with passion. Iyabo is evil from the pit of hell. Abẹ́ gbọ́ mi. And what? Àdúrà tí ò kọrin rí. Àdúrà tó yẹ pé kò bá wọn lu ṣẹ̀kẹ̀rẹ̀ rí nínú band Mohbad. Tó ní Àdúrà is making us proud. Olú ah ti ṣe hate ẹ̀. That is disadvantage of myself. I don't do it. Even if I don't like you. Tí n bá rí pé nail Naira Marley, they just want to nail Baba Mohbad. Ó wá ní ah abẹ́ gbọ́ mi. Àdúrà tí ò kọrin rí. Ṣẹ̀kẹ̀rẹ̀ lásán gan. Àdúrà. Ó wá ní Àdúrà is making us proud. Ìyábọ̀ ò ní ṣe oríire. Gbogbo intention ẹ, Ọlọ́run máa cut ẹ short. Sí lọ sí Paul síbẹ̀. Lọ sọ pé kọ́ bẹ́ẹ̀ mú dání títí tí Paul máa fi kúkó sí síbẹ̀. Ẹ̀yin olórí burúkú jàtijàti. Náà kí ni mo fẹ́ fàyọ? Aṣọ Naira Marley, wọ́n fi Wùnmí sílẹ̀. Wọ́n jẹ́ kí Wùnmí kó máa yan fanda. Gbogbo Nigerians face Naira Marley. Èdí wá di olórí burúkú ńjọ́ kan. Abẹ́gbọ́. Abẹ́gbọ́. Èdí wá di olórí àwọn biological children òun. Lélẹ̀ máa ṣe ṣe o. Ìyábọ̀ ti ṣe irú ìyá ọkọ tó máa jẹ́ o. Àgbẹ̀ òrí ni. Nínú gbogbo àwọn ọmọ alálùbáríkà, àwọn ọmọ àǹtí Ife àdùlẹ̀, ọmọ ẹ ló dàbí old mama yọngí nínú gbogbo wọn. Ọmọ ẹni because òwú tí ìyá gbọ̀n lọ́wọ́ máa hàn. Mo ń bọ̀. Mo ń bọ̀, hold on. TikTok ń dà wá láàmú gan. Ǹdẹ̀ láìkẹ́. Àbí nǹkan tí mo sọ yẹn yìí? It is only in Nigeria tó jẹ́ pé ẹni tó pa Mohbad, Ìyábọ̀ celebrate ẹ̀. Àbẹ́ ẹ̀gbọ́n mi, Ìyábọ̀ celebrate ẹni tó pa Mohbad. Ṣùgbọ́n ní kí ni tó ti bẹ̀rẹ̀? Kí ni tó ti bẹ̀rẹ̀? Ó tún ti bẹ̀rẹ̀. Ó tún ti bẹ̀rẹ̀. TikTok tún ti bẹ̀rẹ̀. Mo fẹ́ play nǹkan kan fún yín. Mo ń bọ̀. Wọ́n tún ti flag ẹ̀ down. Eléyìí tẹ́ send yìí kò sọ̀rọ̀, ó dàbí, I think it's just 2 minute video. Ẹ bá mi send ibi tí Paul tẹ́ bá ń wò mí, ẹni tẹ́ bá ń wò mí, ẹ bá mi send because this is a 2 minute video. Èyí tí mo ní 2 minutes ni. Yeah. Tá bá ti 100 máa bẹ̀rẹ̀ lórí TikTok. Àdèmọ̀ máa lọ sí because I don't want to come online again. Tí Instagram bá ti lọ, then I will come back. Come officially stop and we continue from where we stop tomorrow. Just keep it locked on my page, yeah? Ṣe pé ní iná mi advertise pé mò ń bọ̀ níta. I just came out. So just ẹ tan notification yín sílẹ̀ so that tá bá ti bọ́ta ẹ lè ẹ wo lórí burúkú.
It's nothing. So I called him, he didn't pick. Finally, he picked back. So you know all those stories. Now I said, listen, we are going for London and we get
Ṣé ń gbọ́ lórí burúkú? Ṣé ń gbọ́ lórí burúkú? Ṣé ń gbọ́ lórí burúkú Paul? Ó lóun pe Mohbad. Ó lóun béèrè lọ́wọ́ ẹ̀ pé bo ló wà. Paul said, and I quote, Told him a lot of stories. Lóun pe Mohbad. Ó lóun bá Mohbad sọ̀rọ̀. Ó ní Mohbad told me a lot of story. Ẹ wo bí wèrè ṣe rí. Ó dàbí prison toilet Kirikiri. Ń bọ̀.
If I didn't took
Ṣé ń gbọ́?
Mohbad to London or UK, I don't even know. So I think all things have a European tour.
Ṣọkọ lélẹ́yìí. Ṣọkọ lélẹ́yìí.
Opportunities
Ẹ wo òyìnbó tó ń sọ.
You know, I feel so.
Daddy Freeze, ó ní ring light sọnù.
I'm saying they thank Please, why
Daddy Freeze, ó ní ring light sọnù. Mohbad has been going abroad. Calling me your fuckery. Mohbad has been going abroad. Daddy Freeze. Ṣẹ́rí, full video ni mo fẹ́ wá play fún yín tí n bá tún padà wá. Instagram ti tán. Language tó ń sọ. Ṣé gbọ́n nǹkan tó sọ ṣá? Mohbad told him ẹ ó dàbí prison toilet tí Kirikiri. Ẹ wo bó ṣe rí jágajàga yàmá. Ẹ lè imagine prison toilet Kirikiri bó ṣe máa rí, bí Paul ṣe rí nìyẹn. Ìwọ tí Mohbad wò sùsù tó sọ fún gbogbo nǹkan tó ń go through. Abẹ́gbọ́. Go through. Abẹ́gbọ́ mi. Ìwọ ń sọ pé o ò ka ọ̀rọ̀ ẹ̀kún olórí burúkú Ìyábọ̀. Àwáyé má ṣe rere. Nǹkan tó ṣe ìgbà tọmọ yẹn sọ fún wọn pé tó sọ gbogbo worries ẹ̀ fún wọn, kí ló ṣe sí. Ẹ wo òyìnbó tí olórí burúkú àwáyé má bí both and not.
Because I think
Ẹ wo bó ṣe rí.
Oh, so you were
Ẹ wo bó ṣe rí. Very classless atọ́kọ àtìyàwó. Ẹ wo rí ẹ. Ó pọ̀ lẹ̀. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ jẹ́ ká máa lọ mi fẹ́. If you don't see me, you don't see me. Ṣé ń gbọ́ mi? I'll see you tomorrow. Ṣé ń gbọ́? Ẹ jẹ́ ká máa lọ. Because Instagram ti lọ and battery ti ń tán. I have to go now. Thank you so much for tuning in. God bless you. We are gonna do full video tomorrow. Ṣé ti gbọ́? Is it tomorrow? Yeah. I'll come. I'll see you tomorrow. Mo sọ pé mi fẹ́ sọ̀gbà tí màá ṣe show, but I'll see you tomorrow. Kọ́lọ́n dẹ́ mi wá sí ju bẹ́ẹ̀ yẹn lọ. I love you all from the depth of my heart. God bless you all. Ẹ ṣé, keep supporting Baba. I'll come and play his voice tomorrow. I'll see you tomorrow. God bless you. Lẹ́nu. Bó láti máa ṣe eléyìí báyìí, ṣe pé ẹ jẹ́ ń ṣe eléyìí náà, eléyìí ti lọ. Facebook, I love you all. Bye bye. Love you. See you. Bye. YouTube.